Now, mo tún fẹ́ mo sọ ọ̀kan lẹ́ẹ̀kan. Mo ní tá a bá tún wò ó nídàkejì, tá a bá tún sọ pé ẹrú Aláàfin Ọ̀yọ́ l'Awíkonko, mo láàjà Yorùbá tá a bá pè lẹ́rú Aláàfin Ọ̀yọ́. Arákùnrin tẹ̀ ń wò yìí, eléyìí ṣe pé bá mo fi ń bú o, mo tún fẹ́ fi sọ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀ ní o. Èmi ò lè sọ̀rọ̀ kí n má ní proof tèmi, kí n má ní nǹkan tí mo lè fi gbé ọ̀rọ̀ mi dúró o. Tí ẹ̀yin èèyàn tí Awíkonko tó bá ń ṣètò lọ́wọ́, tẹ́ bá pé pẹ̀lẹ́ o, ẹrú Aláàfin Ọ̀yọ́, ọ̀rọ̀ lẹ sọ o, eléyìí ò ṣe èbú o. Tí Awíkonko bá ń sọ̀rọ̀ lọ́wọ́ àbẹ́kọ̀rí níta gbangba, pẹ̀lẹ́ o, ẹrú Aláàfin Ọ̀yọ́, kì í ṣe pé bóyá ẹ fi bú o, orúkọ ẹ̀ gangan lẹ fún yẹn o. Nítorí pé ayé ò dàbí ayé àtijọ́ ni. Torí pé tó bá jẹ́ ayé àtijọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, kò yẹ kí ọjọ́ tí Awíkótókòtó tó lọ dọ̀bálẹ̀ síwájú Aláàfin, ọjọ́ yẹn ló ti forí jálé agbọ́n. Ọjọ́ yẹn ni Aláàfin Ọ̀yọ́ ti gbẹ́sẹ̀ lé lórí. Tẹ́yìn náà bá wo fídíò yẹn, ẹ rí i pé kò jọ èdì, kò jọ àásán. Ó ti yé, ẹ rí i pé lára àwọn kan tó ṣẹlẹ̀ sí Awíkonko, ó farajọ bí ìgbà tó pé àwọn bàbá wa yẹn wọ́n lo nǹkan àtijọ́ pé wá fẹnu gbolẹ̀ níwájú Aláàfin Ọ̀yọ́, kí Aláàfin Ọ̀yọ́ tẹ̀ gbẹ́sẹ̀ lé ẹ lórí. Fídíò yẹn rèé o. Eléyìí ò ṣe pé bóyá a fi ń sọ̀rọ̀ èébú, eléyìí ò ṣe èébú. Gbogbo fídíò tí mo dẹ̀ ti ṣe látẹ̀kan, kò sí eléyìí tó jọ èébú nú ẹ̀. Àwọn nǹkan tí Awíkonko ṣe òun la sọ jáde, gẹ́gẹ́ bóun náà ṣe máa ń bully wa, bóun náà ṣe máa ń sọ tiwa. Ó ti fẹ̀ kan sọ pé tí olóyè bá gòkè àjà pé á jábọ́. Ó ti fẹ̀ kan bú Professor Banji Akíntóyè. Gbogbo yín náà lẹ rí i, kò sọ̀rọ̀ tí ò sọ tán. So tá a bá gbélé ìjáde náà, kò yẹ kó jọ́ lójú, because iṣẹ́ tó ṣe làwa náà ń tẹ̀lé. Tó bá jẹ́ pé ibi àwàdà, ibi comedy, ibi ewì, ibi àwọn ẹ̀bùn tó Lódùmarè fún òun ló gbájúmọ́ tó ń ṣe ló ń ṣe ni, irú wa yà á máa yìn ni, à máa gbé oríyìn fún ni pé ara àwọn tí ò jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ó parun rèé. Ṣùgbọ́n Awíkókó ń bẹ lára àwọn tó ń fi ẹnu ba ilẹ̀ Yorùbá jẹ́ látàrí pé kó lè rí tọ́rọ́kọ́bọ̀. So now, tá a bá sọ pé ẹrú Aláàfin Ọ̀yọ́, pé pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o, Awíkótókòtó, àbí kẹtẹ ẹ̀pá Awíkóńkó, ẹrú Aláàfin Ọ̀yọ́, mo ní ẹ jayò pa. Ẹ jẹ́ fún yín ní fídíò yìí kẹ́ ẹ rí i, òun lẹ fi máa mọ̀ pé bẹ́ẹ̀ bára Awíkóńkó, tẹ́ ẹ bá sọ pé pẹ̀lẹ́ o, ẹrú Aláàfin Ọ̀yọ́, òun kò lè jiyàn ẹ̀ pé òun ò kì í ṣẹrú, kò lè bá yín jiyàn ẹ̀ rárá pé a gbẹ́nu ẹ sọ̀hún, òun ò mà kì í ṣẹrú kẹ, ẹrú Aláàfin Ọ̀yọ́ ni. Lára àwọn nǹkan tí a fi sọ wípé ẹrú Aláàfin Ọ̀yọ́ ni arákùnrin, fídíò yẹn ń lòdù lọ́wọ́, ó ń lòdù lọ́wọ́, ó ń lòdù lọ́wọ́, má fi wọ̀nyí. Eléyìí ò ṣe pé a fi ń bu o, èmi ò wá láti wá bú brọ́dà wa Awíkonko. Èmi kọ̀ wá sọ reality ni. Mo wá sọ àwọn ọ̀rọ̀, mo wá sọ ọ̀rọ̀ tó jẹ́ bó ṣe jẹ́, bọ́rọ̀ ṣe jẹ́ ni mo ṣe wá sọ fún un. Tó bá jẹ́ pé ẹ jẹ́ fún yín ní fídíò ìkẹrí, ó kù díẹ̀, ó máa ṣe tán sìn yà, ó ti ṣe tán, ẹ jẹ́ ń gbé wọlé kẹrí. Òun rèé. Ọjọ́ tí Aláàfin Ọ̀yọ́ tó sọ Awíkonko dẹrú rèé. Ọjọ́ tí Aláàfin Ọ̀yọ́ gbé ẹsẹ̀ lórí Awíkonko rèé gẹ́gẹ́ bí ẹrú láàfin. Ṣùgbọ́n torí pé ayé ti lajú, kò sí àṣẹ tààrà lẹ́nu àwọn bàbá wa yẹn. Tó bá yẹ wá ní constitution ò faramọ́, constitution ò faramọ́ gbogbo nǹkan wọ̀nyẹn mọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé ayé àtijọ́ ni, bí bó bá tiẹ̀ máa ṣètò irú ètò tó máa ṣe yẹn, Aláàfin Ọ̀yọ́ la máa fi yìn. Láàfin Ọ̀yọ́ ni o, kì í ṣe níbòmíì o. Torí gbàrà tó ti tí ọba ti ṣe nǹkan tó ṣe fún bíi ni wọ́n ti máa fa orí ẹ̀.
Wọ́n á fi irun kékeré lẹ̀ sórí ẹ̀bí eléyìí, wọ́n á wá jù sínú àgbàlá. So tó bá ti rí i pé eléwì ni, ọba lè ní kó máa kéwì lẹ́yìn òun. Ṣé ó ti fi ẹnu yẹn bú Aláàfin Ọ̀yọ́? Ó ti fi sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí Aláàfin Ọ̀yọ́? Ṣé ó ti fi ẹnu yẹn tá, ó ti fi tẹ́ńbẹ́lú Aláàfin Ọ̀yọ́? Aláàfin Ọ̀yọ́ wá ní kó máa fi á ní kó wá máa fi ẹnu ẹ̀ yẹn kó máa fi sọ oríkì fóun. A máa ṣe ìlàrí, a máa ṣàbẹsẹ̀, ṣé amẹsẹ̀ náà ń pè é, a máa ẹrú ṣá. Ọba ṣá ti gbẹ́sẹ̀ lé. So ọjọ́ tí ọba sọ Awíkonko dẹrú rèé, kì í ṣe gbogbo èèyàn ló mọ̀, ṣùgbọ́n láwa tá a ṣì ń wo bí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ṣe rí la rí i pé ibi báyìí gangan gangan ni Aláàfin Ọ̀yọ́ ti gbẹ́sẹ̀ lé Awíkonko tó ti sọ dẹrú. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa sọ ń bí.
Àmà àwọn ọ̀tún òsì ẹ̀fà àmàjọ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo ní kí lọkùnrin wa rí, kí ni mo rà ń gbà rẹ̀.
Bẹ́ẹ̀ sì ni àwọn kọ̀ọ̀kan náà.
Ẹ̀yin èèyàn mi, ẹ má wò ní wò pé ṣèbá àwọn méjì ló dọ̀bálẹ̀. Ṣé ẹ rí ẹnìkan àmì ẹ̀yẹ ló wá gbà? Ìyẹn ni bàbá wa sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà nílùú Ìbàdàn yìí, ìyẹn oríyìn nìyẹn wá gbà ń tiẹ̀. Ṣùgbọ́n ṣé rẹ́ni tó ń sọ dẹrú, ẹ rí i pé gbàrà tó kúnlẹ̀ tó dọ̀bálẹ̀ yẹn ló ti ń kábàámọ̀. Ẹ rí i pé gbàrà tó ti dọ̀bálẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní kábàámọ̀ tó pé ah, òun leléyìí tó ń dẹrú yìí, òun leléyìí tó ń dẹrú yìí. Ẹ wá fojú àzúmì ẹ, ẹ wá wò ó níwò pé tó bá jẹ́ pé ayé àtijọ́ leléyìí ti ṣẹlẹ̀, kí lẹ gbà kó máa ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ sọ nínú fídíò yìí? Ẹ wá fojú wò pé tó bá jẹ́ pé ayé àtijọ́ ni, kí lẹ gbà kó máa ṣẹlẹ̀ sí Awíkonko pẹ̀lú ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ sọ nínú fídíò yìí? Mo ní àwọn méjì ló dọ̀bálẹ̀, àbí ṣẹrẹ́ ni ẹyẹ eléyìí tó jókòó, bàbá Alájí Àbáàsì, kódà ife ẹ̀yẹ tó bá yẹ pé ife ẹ̀yẹ wà ráǹdì ni wọ́n á gbé fún un pé ó ṣeun, ó ti yé bẹ̀ṣẹ̀ rẹ́ni kejì, ẹrẹ́ni kejì tó jẹ́ Awíkótókòtó tó tún dọ̀bálẹ̀ yìí, gbàrà tó ti dọ̀bálẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní kábàámọ̀ pé a òun láyé òun rí báyìí, òun láyé òun rí báyìí. Ẹ máa wòran, ẹ gbọ́rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ sọ. Tó bá jẹ́ pé ayé àtijọ́ l'Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀ yìí, kí lẹ gbà kó máa ṣẹlẹ̀ sáwíkonko?
Ọ̀tún òsì ẹ̀fà àmàjọ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo ní kí lọkùnrin wa rí, kí ni mo rà ń gbà rẹ̀.
Bẹ́ẹ̀ sì ni àwọn kọ̀ọ̀kan náà máa ń pè mí.
Òun ní bóyá àwọn ọba kan ní àbáwọn kan ní wọ́n ń sponsor ẹ̀. Ewo làbúrò mọ́ sponsor yìí? Èyí tèmi gan fúnra mi gan, èmi ò nínú pé à ń sponsor yìí. Kí ni àwọn àgbàánu kékeré? Nǹkan tèmi fẹ́ ni pé kí ilẹ̀ Yorùbá ó ní lọ síwájú. Awíkonko, dáríjì ẹ o.
Tí ò bá jẹ́ wípé ayé ti da ayé ọ̀làjú, ẹ̀yin èèyàn mi, tó bá jẹ́ pé ẹ kàn fojú wò pé tó bá jẹ́ pé ayé àtijọ́ ni, kí lẹ gbà kó máa ṣẹlẹ̀ sáwíkonko? Gbogbo yín náà lẹ wo fídíò ẹ̀ tó sọ nípa ti bàbá Aróhunfálẹ̀, àbí kí wọ́n porúkọ bàbá tí wọ́n ló lọ sí ọ̀dọ̀ Aláàfin, tí wọ́n ní àwọn bodyguard bàbá pé wọ́n lù ú pa. Gbogbo wa náà la rí àrà tí arákùnrin yìí dá. Gbogbo wa la rí gbogbo fídíò tó ń ṣe lọ́tùn lọ́sì. At the end of the day, gbogbo wa náà la tó ó tún padà jẹ́ ìyàlẹ́nu fún wa. Gbogbo wa la ń ṣe ha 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 ha, kí la Awíkonko tún lọ ṣe lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́? Àwọn baba ńlá baba wa lo òkú ayé àtijọ́ ni pé ẹnu tí ìgbín rẹ̀ fi bó òòṣà, ó yá wá fi gbolẹ̀ níwájú wa ń bí. Ẹ wọ́n lo torí èmi gan ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé èé, pẹ̀lú gbogbo itú tí bọ̀bọ̀ yìí ti pa, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ti sọ nípa Aláàfin Ọ̀yọ́, òun ló pa o, òun ló ṣekú pa, òun ló pa, bí pé òun fún ara ẹ̀ wà ń bẹ̀ nígbà tí wọ́n pa arákùnrin yẹn, ká tẹ̀ gbà pé wọ́n ní àkọọ́lẹ̀ wà tí bàbá yẹn sọ. Gbogbo alárí bí bọ̀bọ̀ yẹn ṣe ń sọ ọ̀rọ̀ yẹn bí bàtà pé ojú ẹ̀ ló ṣe. At the end of the day, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní ṣe ha ha ha. Ńgbà wo la ńbo ni Awíkòkó ti ọ̀nà wo ló gbà dé ọ̀dọ̀ Aláàfin? Báwo ló ṣe débẹ̀? Ìta bá fi ń jù ní wọ́n ní tí bàbá fi jọmọ lọ, wọ́n ní bàbá lè tọ́jú ẹ̀ sábẹ́ agbádá.
Òun lẹ rí yẹn. Now, tó bá wá jẹ́ pé ayé àtijọ́ ni, ẹ̀yin náà mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ò lè sọ pé òun yọ́nú sí bẹ́ẹ̀ yẹn pé kó máa lọ pẹ̀lú gbogbo ẹ̀sùn tó fi kan ọba, tí ò dẹ̀ tí ì sí nǹkan kan tá a tí ì rí tó dìde sí ọba pé àwọn DSS ló wà ní tó wá ní wọ́n fẹ́ gbọ́ba, àbí kí la rí tó dìde sí Aláàfin Ọ̀yọ́ pé òun ló pa Aróhunfálè àbí Aróhunfólè? I don't know that man, mi mọ orúkọ ẹ̀ dáadáa. Ṣùgbọ́n gbogbo wa náà la rí bí arákùnrin ṣe ń tutọ́ sókè tó fojú gbà á. Ó ti yé. Now, ìbéèrè mi sí ẹ̀yin olólùfẹ́ mi tájọ jẹ́ ọmọ kóòtù òjíire ni pé tó bá jẹ́ pé ayé àtijọ́ ni, ǹjẹ́ bí bàbá wa ṣe yọ́nú sí i, ǹjẹ́ wọ́n lè yọ́nú sí i? Then mo wá fẹ́ kẹ́ ẹ rí, mo fẹ́ kẹ́ ẹ wá fi fídíò yìí mọ̀ pé ọjọ́ yìí gangan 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 ló dẹ̀rù Aláàfin, torí àwọn ò bá wọn fojú ìgbàlódé mu, ojú ayé àtijọ́ la fi pẹ̀lú gbogbo nǹkan tó ṣe sáláàfin Ọ̀yọ́. So ibi gangan gangan l'Aláàfin Ọ̀yọ́ ti gbẹ́sẹ̀ lé lórí gẹ́gẹ́ bí ẹrú, gẹ́gẹ́ bí ẹrú. Ẹ máa wo, àwa tún dọ̀bálẹ̀ síwájú Aláàfin.
Ṣe pé bàbá ń follow yín.
Ẹ ti rí, ẹ ti rọ́ dàlẹ̀.
Ẹ mo dáríjì yín o. Wọ́n ní àgbà tí ò bínú lọ́mọ ẹ̀ ń pọ̀ jọjọ. Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o. Iṣẹ́ tẹ̀ ń bá tẹ̀ ń ṣe náà máa títí wọ́n ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ni.
Ẹ mọ̀rọ̀ yẹn
Òun gan gbọ́dọ̀ rántí ẹni tó mọ̀ gbọ́. Àdúrà mi ni fún yín pé ẹ mọ̀ lọ́rẹ́, ẹ mọ̀ bọ́rẹ́ o. Ní ikọ̀ ìpéjọ lẹ́sẹ̀, ọ̀ ní kọ́ yín lẹ́sẹ̀ o.
Now, ẹ̀yin èèyàn mi, mo fi fídíò yìí ṣe àpẹẹrẹ fún yín pé ọjọ́ tí Awíkótókò tó di ẹrú Aláàfin Ọ̀yọ́ nìyẹn, ọjọ́ tí bàbá gbẹ́sẹ̀ lé lórí nìyẹn gẹ́gẹ́ bí ẹrú. Náà bàbá pé èdè kan bẹ̀ yẹn níbi tẹ́ ti máa mọ̀ pé ẹrú Aláàfin Ọ̀yọ́ ni. Bàbá pé èdè kan bẹ̀ yẹn, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Bàbá mọ ohun tí bàbá fi tó fi ń bá sọ̀rọ̀ bẹ̀ yẹn, ó mọ nǹkan tó ṣe. Bàbá Aláàfin Ọ̀yọ́ mọ nǹkan tó gbọ́ lọ́dọ̀ Awíkonko, ó wá sọ pé má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ǹjẹ́ ẹ padà láti ìgbà yẹn, ǹjẹ́ ẹ padà gbọ́ kí Awíkonko ṣe program kan rí lẹ́yìn yẹn kó sọ pé ẹ Aláàfin Ọ̀yọ́, ìwọ ló pa Arófálè, ìwọ ló pa ẹ bàbá ọba? Ǹjẹ́ ẹ padà gbọ́? Wọn ò bí dáa, wọn ò bí dáa ní o. So ẹrú Aláàfin Ọ̀yọ́ ni, so kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Bàbá ọkọ̀ musa àfin ni pé máa bọ̀, jẹ́ kó fá orí ẹ gẹ́gẹ́ bí ìlàrí ọ, àbíṣe ìlàrí náà pé gẹ́gẹ́ bí àwọn ẹrú láàfin bẹ́ẹ̀. Bàbá yọ̀ǹda ẹ̀ because ayé ti da yí ọ̀làjú, máa lọ, ṣùgbọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Wọn ò dẹ̀ bí wọn ò bí mẹ́ta láì jáde, ó padà tó jáde sí pé ẹ Aláàfin Ọ̀yọ́ ló pa ẹ bàbá ọba. So ẹ̀yin èèyàn mi, tẹ́ bá pe Awíkótókótó lẹ́rú Aláàfin Ọ̀yọ́, ẹ já yóò pa o. Now, ẹ tún wo nǹkan tó tún fi orí gbé ń bí. Ẹ já tún wo fídíò yìí, ẹ tún wo nǹkan tí dèmánà yìí tún forí gbé ń bí. Ẹ já wo nǹkan tó tún forí gbé ń bí. Ẹ já mú fídíò yìí wá fún yín kẹtù rí. Ó tún béèrè ìbéèrè àpòdà kan bí. Ẹ tún wo nǹkan tó forí gbé.
Kó tó di pé mo kò ṣe nǹkan tó yẹ pé èèyàn fi ń pamọ́, kó tó di pé.
Ó dùn mí, fídíò yẹn gé bẹ́ẹ̀, máa ṣàlàyé fún yín kí l'Awíkókó béèrè ńbẹ̀ yẹn. Ó béèrè pé ẹ a gbọ́ pé ẹ ti ń káàkiri ọ̀dọ̀ àwọn ọba, kí ló dé tẹ́ ẹ wá sí ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ní Nílé Ifẹ̀? Ìbéèrè tó béèrè lọ́wọ́ bàbá nìyẹn. Ẹ máa gbọ́ nǹkan tí bàbá fi sọ.
Bẹ̀rẹ̀ sí sọ pé ókè, a bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ọ̀nà bá ṣe rìn gbogbo àwọn ìrìn àjò wa. Lára àwọn ọba tí mo fi sọ́kàn pé màá dọ́dọ̀ wọn náà ní Kábíyèsí Ọ̀nìrìṣà, tó dẹ̀ jẹ́ pé ìjẹta àbí ìjẹrin ni mo ti bá àwọn PA mi àti COS mi sọ̀rọ̀ pé wọ́n wo ìgbà tí a lè lọ bá wọn. Wọ́n dẹ̀ ti pe àwọn tó jẹ́ PA wọn náà, wọ́n bá wọn sọ̀rọ̀ kó tó di pé wọ́n sọ fún wọn pé láìpẹ́ bóyá wọ́n lọ sí Kazakhstan. So àwọn èèyàn tí wọ́n mọ̀ bó ṣe jẹ́ ni wọ́n kàn sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì.
Kábíyèsí aláṣẹ, I like it.
Àti Kábíyèsí Ọ̀nìrìṣà àníjà wọn ní nǹkan kan, àní gbólóhùn aṣọ kankan rí.
Bó tilẹ̀ wù kó mọ. Mo dẹ̀ rántí náà nígbà kan tí bóyá kábíyèsí Ṣọ̀ún tó ń wà pẹ̀lú mi, tá a jọ sọ̀rọ̀, wọ́n pè wọ́n, wọ́n gbé mi sórí fóònù, mo dẹ̀ kí wọ́n. Kò sí ìjà kankan láàrin wa, kò dẹ̀ sí kínní. Àwọn tí wọ́n fẹ́ agbọ́ yìí sọ yìí, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n ń sọ, àwọn náà ní ipò ẹ̀dá.
Ni wọ́n tinú mọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni kó tó di pé mo kò ṣe nǹkan tó yẹ pé.
Arákùnrin wa tó dúró tó ń béèrè béèrè ni.
Kó tó di pé
Tálẹ́kù ẹ̀dá arákùnrin wa Awíkótókòtó tó dúró tó ń béèrè náà ni ẹrú Aláàfin Ọ̀yọ́. Òun ní ẹ ti wo nǹkan tó forí gbé ń bẹ̀ yẹn. Ó ti yé yín ṣe rí pé ẹrú ni arákùnrin yìí, torí pé tó bá bó ṣe start ọ̀rọ̀ yẹn tó ẹ kó dúró bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé la máa sọ pé ẹ ọkùnrin rèé. Ṣùgbọ́n àwọn bàbá wa sọ pé ìtàgbà fi ń jẹ̀kọ abẹ́ agbádá ló wà, wọ́n fi wọn Awíkonko, ó padà wá dọ̀bálẹ̀ níwájú Aláàfin Ọ̀yọ́, ó fẹnu gbolẹ̀, bàbá wa gbá ẹsẹ̀ mọ́ lórí láti fi jẹ́ kó yé pé ẹrú ló jẹ́ o, má ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ o, wọn dẹ̀ bí dáa.
Kábíyèsí Aláàfin.
Ẹ̀yin wa, ẹ̀yin náà ti gbádùn ètò yẹn láti fi tá a ti mú débi tá a mú dé yìí, láti fi ṣe àfihàn fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ nígbàgbọ́ nínú Yorùbá Nation láti má tẹ̀lé ọ̀rọ̀ tí arákùnrin yìí tó bá gbé jáde lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni o. Ẹni títí ìbáwò kò máa sọ, mi ò mú ètò ẹ̀. Ọjọ́ tó pọ̀ tó bẹ̀rẹ̀ program yẹn náà èèyàn kan sẹ́ndì ẹ̀ sí mi lára àwọn èèyàn wa tí wọ́n ṣe darapọ̀ mọ́ wa
ìjà kankan láàrin wa, kò lè sí tí wọ́n fẹ́ agbọ́ yìí sọ yìí, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n ń sọ, àwọn náà ní ipò ẹ̀dá.
wọ́n rọrùn ẹbí bá
Wọ́n tinú mọ́rọ̀.
Bàbá olóyè kọ́mọ̀nù ẹ̀ kí passport tí ò lè dá sí tó fẹ́ máa bàjẹ́, tó fẹ́ máa ṣe kí ni títí ẹ̀
pé a bẹ̀rẹ̀ sí sọ pé ókè, a bẹ̀rẹ̀ sí ṣe ọ̀nà bá ṣe rìn gbogbo àwọn lára àwọn ọba tí mo fi sọ́kàn pé màá
mo lérò pé ẹ̀yin náà wo fídíò yìí báyìí. Tó bá tún wá rí lọ́la sí àwọn kan ní lè lórí náà ni torí pé ẹ ti mọ̀ wá àwọn ìwà ìmú wá fún yín àwọn ìmú wá fún yín yìí àfẹ́fà nǹkan tó dáa jẹ́ ni.
kábíyèsí Ọ̀nìrìṣà tó dẹ̀ jẹ́ pé
Ó ní starter, kò ní finishing. Finishing yẹn báyìí wọ́n máa fàdá lé ní.
COS mi Wọ́n wo ìgbà
Á lóun Awíkonko lójú ọlọ́rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́, kí lọ́lọ́rọ̀ fẹ́ ṣe, kí ni bàbá ńlá ọlọ́rọ̀ fẹ́ ṣe, bó ṣe máa sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, ṣé ojú ọlọ́rọ̀ ló ti sọ? Ṣó lè lọ sójú ọlọ́rọ̀ kó sọ lójú ọlọ́rọ̀ pé ìwọ inú
Bó ṣe jẹ́ ni wọ́n kàn sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì.
ẹ ọlọ́run mi ó máa rest lójú ẹsẹ̀.
Kábíyèsí Aláàfin.
Tí Kábíyèsí
Ó ti yẹ inú wa bá ń mú Awíkonko tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yẹn, má sọ pé Awíkonko lójú ọlọ́rọ̀ nìyẹn. Ó ti yẹ òun ṣe Awíkonko lójú ọlọ́rọ̀, á sọ̀rọ̀ lẹ́yìn ọlọ́rọ̀ nìyẹn. Tọ́lọ́rọ̀ bá gbọ́, ó máa ìwọ máa wá mẹ́yà wá sádànù Ọlọ́rọ̀ máa má dàda ló máa má kọ́ ló máa má lọ́pàá dání.
tó ń wà pẹ̀lú mi. Pè wọ́n, wọ́n gbé mi sórí
Amúsọ̀jà lọ́wọ́ ó lè
Kò sí ìjà kankan láàrin wa, kò lè sí Àwọn tí wọ́n fẹ́ agbọ́ yìí sọ yìí, bẹ́ẹ̀ ni sọ ni wọ́n àwọn náà ipò ẹ̀dá
Àwílẹ́yìn ọlọ́rọ̀ nìyẹn. Ẹrú Aláàfin Ọ̀yọ́. So bó ṣe jẹ́ nìyẹn.
Ni wọ́n tinú mọ́rọ̀.
Ṣe kọ́ta lè Awíkonko ṣe bí eléka máa gbé sórí, ó ti sọ̀rọ̀ nípa Yorùbá Nation, òun bàbá wa Ìgbòho, òun tálẹ́ ní tani.
Kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ pé ó pé a bẹ̀rẹ̀ sí ṣe
Àwọn ọmọ àmì pé ẹni yóò gbé apààyàn apààyàn ló bá fún olóyè Ìgbòho
ìrìn àjò wa lára àwọn tí mo fi sọ́kàn pé màá
òun àwọn ọdún ọ̀pọ̀ láti sọ́sítà. Ó tún dẹ́ni tó lọ kó àwọn ọmọ ẹ̀ kúrò ní school táwọn ọmọ Yorùbá ń lépa wọn pé níbo ló wà gan, kí ni àdírẹ́sì ẹ̀ lórí irọ́ tó lẹ́kọ̀ọ́ nǹkan tó ṣe irọ́ ni, ọkọ̀ bínú pé
tàbí jẹrin ni mo bá àwọn PA mi sọ pé wọ́n wo ìgbà
ló bàbá yí ẹ̀jẹ̀.
Bá wọn, wọ́n dẹ̀ ti pe àwọn tó jẹ́
So ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ já ṣọ́ra fún arákùnrin yìí. Àwọn òní kó má ṣe tiẹ̀, kó fi àwa lẹ̀ sí tiwa, kó má ṣe tiẹ̀. Gbogbo èèyàn tí ó ti fún ara ẹ̀ sọ pé òun ò ṣe Yorùbá, ó fún ara ẹ̀ declare pé òun ò ṣe Yorùbá Nation mọ́.
Sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì.
So kò dẹ́
Kábíyèsí Aláàfin.
Ó yẹ kó máa ṣe tiẹ̀, máa ṣe tiwa ni.
Kábíyèsí Ọ̀nìrìṣà àníjà.
Sọjọ́ kan báyìí tẹ́lẹ̀ dédé báyìí téèyàn kan dédé dìde tó sọ̀rọ̀ nípa Awíkonko pé Awíkonko ṣe, àbíjọ́ wo lẹ rí mi?
Mo dẹ̀ rántí náà nígbà kan.
Ìjọ wo lẹ dédé rí mi tí mo kàn dédé jòkó tí mo mọ̀ pé topic Awíkonko ni mo fẹ́ mú? Kí ni kí ló kàn mí? Kí ló ṣe tèmi àti tiẹ̀? Kò sí ní tó àjẹkọ́ra náà. Òun dẹ̀ lọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́. Ìgbà tó sì ṣe Yorùbá Nation la lè máa kí pé Awíkonko àwọn náà ń ṣiṣẹ́ ńbẹ̀ yẹn, àwọn náà ṣe gbá ẹ̀hẹ́n, kò ṣe mọ́, a dẹ̀ ti yọ kúrò ńbẹ̀. Bó dẹ̀ dìde lẹ́ni pé òun tún fẹ́ padà sí Yorùbá Nation, a lè gbà lọ́wọ́ ẹ̀, ọmọ Yorùbá ni.
Bẹ̀ kókò má dárúkọ àwọn èèyàn wa tó ti bully, tó ti bà orúkọ wọn jẹ́, kó máa dáṣe tiẹ̀. Gbogbo sọ̀rọ̀ Onítìrí lẹ́ni, Onítìrí sì ń ṣe Yorùbá Nation lọ, àwọn ọmọ ẹ̀ ṣì ń sọ̀rọ̀ nípa tiẹ̀. A lè mú wọn torí ojú ẹ̀ ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kọra. Káwọn máa ṣe tiwọn, káwọn máa ṣe tiwa. So bó ṣe jẹ́ nìyẹn o. So Awíkókó ẹ akọni ká ṣàlàyé àwọn èèyàn wa tí yóò mọ̀ ẹ́ bó ṣe jẹ́ la ṣe ní ká ṣàlàyé fún wọn kán bá lè mọ̀ ẹ́, so that ẹni tó bá tún dán lọ́la tó tún gbé another topic jáde, tó bá fẹ́ wù ẹ́, ó wù ẹ́. Tó bá dẹ̀ wù wọ́n, wọ́n á ṣe kí ni? Wọ́n á fi ìkànnì ẹ sílẹ̀. So kò ní jọ wọ́n lójúmọ́, wọn ní máa bẹ́ẹ̀ gbé kiri pé òtútù sọ̀rọ̀ báyìí o. So àwọn náà lè mọ̀ pé ẹ iṣẹ́ tiẹ̀ nìyẹn. So kò jẹ́ bó ṣe jẹ́ o. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé, mo dúpẹ́. A ò ní rí ètò yìí jù báyìí lọ. Lágbára Elédùmarè, a ó tún padà jáde láti tún máa fi bó ṣe ń lọ wò wọn ẹ̀yin èèyàn wa. Ẹ má bínú fún àǹfààní àwọn èèyàn wa tí wọ́n máa Awíkókó la ṣe ní ká jáde ká sọ̀rọ̀ nípa ẹ̀. Otherwise mi iṣẹ́ pọ̀, àwọn fídíò wà tó yẹ ká tún ṣó léni, ṣùgbọ́n lágbára Elédùmarè, a tún máa ṣèyẹn lọ́la. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. A ó tún máa pàdé lágbára Elédùmarè. Arólè bàbá tẹ́ntẹ́ ni o, Olúmike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ Oòduà Republic, ìránṣẹ́ Olódùmarè. Èmi lọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ gbogbo ẹrun pani. Èmi lọmọ wá, èmi lọmọ ẹkùn, èmi lọmọ olómi méje apèjèjì lálà, èmi lọmọ ọlọ́jà méjì kan náà lọ́rìn jọ. Ẹ ṣé o, ẹ̀yin ènìyàn mi. Ẹ bá mi share ètò yìí, kẹ́ ẹ dẹ̀ subscribe sórí YouTube channel wa. Ire o, ire kàbàtà lágbára Elédùà. Oṣù tuntun tá a wọ̀ yìí, oṣù ayọ̀, oṣù ìdùnnú ló máa jẹ́ fún gbogbo wa o. Gbogbo ẹni bá perí wa níbi, ibi á máa jẹ́ tiwọn o. Ìbànújẹ́ á máa jẹ́ tiwọn pẹ̀lú. Ṣùgbọ́n èyí tó bá fi ire lọ̀ wá, ire á jẹ́ tiẹ̀, ire á dẹ̀ jẹ́ tiwa lágbára Elédùà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó dàbọ̀.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.